TV wòsùwòbí.
You know who's coming. You know who's coming. You know who's coming.
Let me see hands up, let me see hands up. Okay, okay, okay. Okay, okay, okay. Ah, okay, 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 okay. Listen. Some the reason they can fall. Some the reason, some the place. Yeah, exactly. Bàbá máa jọ mú mi, ọ̀jẹ̀ kó jù ú jì, bàbá múnú mi dùn. Ayé tí mo wá, èmi Àbọ̀lọ́rẹ́ Taofiki, èmi mo sọ èmi. Oya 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 oya. Ayé tí mo wá bàbá mo. Oya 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 oya. Ayé tí mo wá bàbá. Àsìkò rẹ̀ ti dé ọmọ. Ọmọ ọlọ́gbọ́n máa ó lẹ̀. Àsìkò mi ti dé. Let me see hands up, let me see hands up. Aha, aha, okay, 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 okay. Okay. Okay, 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 okay. Wọ́n bá wọn bí ogun Jẹ́ríkò. Bàbá ló ṣọ́ mi. Àárín nílẹ̀. I want to sing with them. Ajẹ́fọ́sùn. Wetin man go do? Man must to work before man go. Ìbọn bá wọn, wọ́n fò lóru, bọ́ọ̀nì lọ́sàn-án. Mo lọ́lọ́run. Bàbá bàbá wọn, ọ̀tá mi asáré làálàá kiri, arógún ìdàgìrì láti kiri. Spin away small o. Somebody give me something.
I think you should give them out.
Yeah, let me give it.
Anybody you can win.
Is there anybody here that use the Etisalat phone number? I get Etisalat credits to dash out.
You know.
Now they there. No, not say you go go resell o. Na for you personally.
On a personal level.
I give people wey dey there too now. No, I don't get that one. Now this network me I get. Ẹ ṣá máa fà mí bọ́lẹ̀ lórí stage.
If you love Nice Alapomeji, make some noise.
You don collect before. Aha, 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 aha. Are you far? Nǹkan tó bá wẹ anybody, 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 anybody. Anybody o, ẹ máa kọ́lá. Wọ́n sọ pé mo tún ti ṣe, wọ́n sọ pé mo tún ti dé, mo tún ti ń ṣeré, mo tún ti dé bí mo ṣe dé, mo jẹun lọ́dún coast to coast, àná lè náà. Tún ṣùwọ̀n ìgòrà, wọ́n sọ pé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀, ẹ̀mú tó wà nínú kéèmì, mo kì í jẹ́ ń bẹ̀, kánípáyà, màá ti ká dédé kọ̀sọ̀yà lórí ìfarabalẹ̀ lọ́wọ́ ìgò ti sá, kò ti bẹ́ni wá. Wọ́n sọ pé á, ọ̀rọ̀ jábàjábà. Nǹkan tó bá wọ anybody, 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 anybody. Oníwà ni o.
Alapomeji. Hey,
Oya, oya.
See.
Oya, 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 oya. Listen, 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 listen. Life na toxic èmi Abọ́lọ́rẹ́ Tàfíkì. Ayé tí èmi Tàfíkì èmi èmi èmi.
Mo ti ṣe ìbọn mi pẹ̀lú ràpadà.
Oya, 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 oya.
Mo ti fọwọ́ wẹwọ́ pẹ̀lú
Oya, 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 oya.
Mo ní bàbá ti ṣèlérí pé mo máa débẹ̀. Mo ti lọ mọ́ yín lọ́wọ́ o, ẹni mi ṣe máa lọ bẹ́ẹ̀. Mo ti fèèyàn mímọ̀ ṣọ̀rọ̀. Yẹ́yẹ́yẹ́, mo ti dáwọ́ lé ayé.
Àwọn kí ni wọ́n ṣe?
Mo ti mọ̀yàn mọ̀yàn.
Pop, pop,
Mọ̀yàn mọ̀yàn. Mo ti ṣàwọ́ lé ayé. Àní mo ti fèèyàn mímọ̀ ṣọ̀rọ̀.
Sọ̀rọ̀, sọ̀rọ̀.
Mo ti dáwọ́ lé ayé. Mo ti mọ̀yàn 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 mọ̀yàn. Mo ti dáwọ́ lé ayé. Mo pè ní níṣẹ́ lẹ́gbẹ̀ẹ́.
Oya,
Mo ti dáwọ́ lé ayé. Mr. Jẹ́gẹ́dẹ́, Rífínà tí ń kó mi jẹ. Àwọn onúfẹ́ kò járí kò ní fẹ́ kí mi jẹ. Bàtà lọ bá ṣàmọ̀ kúrò lọ́dọ̀ mi. Ṣùgbọ́n èké ṣiṣẹ́ ń tẹ̀lé ẹni ò gbé ní agbèkè ẹni ò já agbọ́fìn. Óyá èké DJ bring it back again. Èmi ọmọ money money mo ti mọ Junior Boy. Èmi ọmọ money money mo ti mọ GS. Èmi ọmọ money money mo mọ Chasla.
Oya, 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 oya.
Everybody, if you love noise, make some noise.
Thank you, thank you, thank you, thank you, thank you. Oya, oya, oya.
Owó nìkan ló lè ṣe owó. I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising.
Oya, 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 oya.
Kí n ṣáàtì lówó, olè ló pọ̀ ọmọ jẹ́. Kí n ṣáàtì lówó, wáyà wáyà. Kí n ṣáàtì lówó, mọ́mí ọ̀la. Kí n ṣáàtì lówó, ó lè jẹ́ kọ́ máa ń bàrẹ̀. Kí n ṣáàtì lówó. Àwọn bèbí ṣẹṣẹ, wọ́n ṣẹṣẹ, wọ́n ṣẹṣẹ lóru mọ́jú.
Wọ́n kì í sùn, wọ́n kì í sùn, wọ́n kì í sùn, wọ́n kì í sùn.
ṣẹṣẹ,
Oya, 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 oya.
Ọ̀rẹ́ sùn, ọ̀rẹ́ làbù, ọ̀rẹ́ sùn, kò mọ búbù, ọ̀rẹ́ sùn, ọ̀rẹ́ àrùn, ọ̀rẹ́ sùn, ọ̀rẹ́ òkàkú. Yeah. Money no dey fall from heaven, shey you know. God no go come down from heaven. Because no I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah.
What you say?
Ṣáàtì ló. Olè ló pọ̀ ọmọ jẹ́ kí ṣáàtì lọ. Wáyà wáyà kí ṣáàtì lọ. Mọ́mí ọ̀la kí ṣáàtì lọ. Ó lè jẹ́ kọ́ máa ń bàrẹ̀ kí ṣáàtì lọ. Human being, human being, we making money differently.
Ọ̀tọ̀ọ̀tọ̀, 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 ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
I say human being, human being.
Oya, oya, oya.
Ọjọ́ kú lọ́jọ́ sí mi.
Oya, oya, oya.
Today na my birthday, òṣìṣẹ́ múlẹ̀. Thank God it's Friday.
Ajayi. Oya, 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 oya.
When they see me coming.
Thank you so much. God bless you.
As a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kí n ṣáàtì lọ, olè ló pọ̀ ọmọ jẹ́. Kí n ṣáàtì lọ, wáyà wáyà. Kí n ṣáàtì lọ, mọ́mí ọ̀la. Kí n ṣáàtì lọ.
I love you guys, but before I go, let's do one for Instagram real quick. Instagram photos, Ibadan. I need you to raise up your hands right now. I want to take a special one for IG. Ibadan, make some noise! I love you guys. They call me DJ Spinall. Thank you for a great night.
Face TV wòsùwòbí.